Ṣé ẹ lọ gbé òdì wá bóyá ẹ máa mu díẹ̀?
Àìtí lọ.
Àkànní mi.
Bóòrè.
Bá mi, mò ń bọ̀, mo fẹ́ lọ pẹ̀gbọ́n mi wá.
Ṣé bá mi rẹ̀ rè?
Bẹ́ẹ̀ ni.
Yá yá, lọ pẹ̀gbọ́n rẹ wá. Ah, bàbá wa, ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin, aya mi ni, mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo ìgbà ni mo ti máa ń sọ fún pé mo fẹ́ àbẹ̀wò. Àmọ́ èmi ìyanilẹ́nu ló jẹ́. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fi ṣe ìyanilẹ́nu.
Ẹkújọ́ mẹ́ta.
Ẹ̀yin ni bàbá rẹ̀ ó ti.
Èmi.
Má tàn mí o, torí ohun tó fẹ́ ni mò ń ṣe fún ọ yìí o.
Wo Àbẹ̀bí, n ò tán. Lèmi ni mo sọ wípé kò yọ tibí. Tí ọ̀lẹ̀ mi bá tútù sọnù rẹ̀, n ó gbà á.
Akin, Akin, má tàn mí o, wọ́n yẹn ẹlẹ́dàá mi jẹ o.
Ín? Mo ò yan ẹlẹ́dàá rẹ̀ jẹ.
Wọ́n ẹlẹ́dàá mi jẹ o.
Mo ò yan jẹ ìdílé wa. Tí a bá fẹ́ fẹ́ aya, tí ọ̀lẹ ò bá tí ì sọnù inú rẹ̀, a kì í gbà. Ìdí nu tí mo ní pé tó bá ti rí mi, a máa fẹ́ra.
Àbó ń tàn mí ni?
N ò tán, n ò tán.
Wọ́n ní ìwọ ló fẹ́ fẹ́ ọmọ ọ̀hún, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ọmọ kan ti wá ní ìtẹ́lẹ̀. Aláyébàjẹ́ kan, alákọ̀rí kan, ọmọ òṣì kan, aṣièrè kan. Ó ti wá, ó sì tọ́ ọmọ ọ̀hún. Ó fún un lóyún, ó sì bá tiẹ̀ lọ. Mo lérò pé ò ní ṣe bẹ́ẹ̀. Kò sọ̀rọ̀ ni.
Bá mi, ó ti bínú lọ, Akọni ọ̀sìn dúró. Bẹ́ẹ̀ ni, ó ti lọ. Ṣèbákànni ló pè fún wọn, Akin ló pè fèmí. Bá mi ṣe bó lórí burúkú àwọn ọ̀rajà tí mo sọ fún pé fún mi lórí ó sá lọ tí ó gbà òun nù.
Òun nu.
Ẹ ti sọ fún mi láti lẹ́ ti wí fún mi.
Ah, kí lọmọdé tiẹ̀ mọ̀ ṣáṣọ àsìkò má bàdà bíi tèmi lọ́jọ́ iwájú.
Ó ti ṣe kí ni? Ó ti lọ.